Case if you are here, all right, you can tell how Bukky Jesse called you, okay, in case if I'm lying against you. And number two, the two, three people brought Odumosu. Èmi àti Comrade Mosi Labawa against Odumosu at that time. The two women that Bukky Jesse tó ń sọ̀rọ̀ ń pẹ́, tó ń parọ́ mọ́ ẹni lẹ́ni. Today I'm going to mention the first name of the woman tó gbé Odumosu wá. Two women in America, one in the UK, and Gurexi ló mú lọ gbé Odumosu wá. You can also ask Odumosu himself. The first name of that woman tó gbé Odumosu wá was Mrs. Abiola. Abimbola, sorry. Abimbola. This is not Mommy One with God. Mommy One with God started talking to Odumosu maybe around April or May last year. Mommy One with God ò tí bá Baba Mohbad sọ̀rọ̀ rí. Mommy One with God started talking to Baba, I mean to Odumosu around April or May last year. So two women, like I said, two women brought Odumosu and Gurexi. Because for the first time I spoke with Odumosu was in July. I mean, was in November, October, November, October, October ending 2023. Immediately after they've not officially sent Fadile off. Ni Odumosu, and even Gurexi was already in the picture then. That was when I got to know Gurexi in October. So when I got to know Odumosu, I met Odumosu with Gurexi. So that woman to me, and I'm mentioning her name now, I'm still going to retain her last name. The name of that woman is Abimbola. The other one, oh, one, wà yẹn. So it was never Mommy Light on, I mean, Mommy One We Got that brought Odumosu. So Gurexi cannot say that, and Bukky Jesse cannot tell me that òun kọ́ lòun gbé ṣebí ó sọ lórí program ẹ̀ lẹ́nìí. Bukky Jesse, Mr. Famiwa, reach out to Bukky Jesse on our Facebook handle. Tó bá tó bẹ́ẹ̀ kóun lọ sí Facebook kó ṣí fún gbogbo èèyàn kó rí. Kó ṣí fún gbogbo èèyàn kó rí. And basically on what Lagata said, I don't have no till date I just stopped dealing with Mr. Mio after NMS. I was thinking that Baba Mohbad wà ní ìgbèkùn ọwọ́ Bukky Jesse yìí. And the same thing Mr. Miwa, because Mr. Miwa take orders from Bukky Jesse. I was trying my best, telling Baba Mohbad, what Bukky Jesse tó fi fún yín sórí bondage tó fi yín sí yìí, if you want liberation, you have to stretch forth your hand and the public is ready to accept you and get you out of that bondage tí Bukky Jesse fi yín sí. It's because of the woto woto that Bukky Jesse fẹ́ ṣe fún yín. Whatever Bukky Jesse has against you, I also have the same thing. Why? It's because, okay, now, I was saying something, some people said I was lying about Famiwa or no Famiwa. If Famiwa is a family member of no family member. Many people do not know that even Baba Mohbad is still not in the good terms with his own siblings. Because Baba Mohbad's elder sister, Yaladura, Baba Mohbad is not talking to that woman because of Famiwa. Because the woman questioned Baba Mohbad that I do not know, that she doesn't know who Famiwa is. Baba Mohbad, Bukky Jesse, àti Gurexi, they plan all these things. Because I still spoke with Baba Mohbad elder sister 2 weeks ago to get a proper situation of this. Is Miwa truly from Aloba's family? The mama said something. Èmi tẹ̀ tún fẹ́ bẹ̀ mama. The mama knows everything that is going on in Justice for Mohbad. But he said because Baba Mohbad told her to answer off. Kọ́ má dá sọ̀rọ̀ Justice for Mohbad yìí. So the mama woman decided to stay away. Do you know what that woman said? I'm not here to shade Baba Mohbad. I'm only here to say the truth. If you like, you believe me. If you like, don't believe it. The mama said, Mr. Baba Mohbad ti fi Justice for Mohbad, ó ti fi torí ìjẹkújẹ, ó ti fi da justice for Mohbad rú. That's what the woman said. Ẹ̀gbọ́n bàbá Mohbad lẹ́ni pé àwọn ò fẹ́ dá sí because kó má dàbẹ́ ni pé àwọn family ẹ̀ ló wá da justice for Mohbad rú làwọn ò ṣe fẹ́ dá sí case yìí mọ́. And she also gave me another number to talk to another elder person in the family, which I did. Baba has called the people in the village in case if anybody comes to the village to direct them to wherever they want to direct them to. So I am not here to talk about if Family is a family member or no family member. I don't even care about that. But one thing I want to let people to know is that Bukky Jesse ló ń control Mr.
Boss man, Me self, I don't care about their relationship, whether they be brother, they be uncle, it got nothing to do with me.
Muyiwa. Bàbá Mohbad ti sọ fún èmi in November back then, gbàtí Mr. Famiwa dé, and I will quote him in verbatim. Bàbá, ta ni Famiwa yìí, ta ni Mr. Miwa yìí? Ó ní àwọn ò mọ̀ rí o. Pé àwọn náà kàn mọ̀ lórí social media ni nínú Justice for Mohbad, just like every one of us here. Until when Bukky Jesse now came out tó sọ pé ọ̀dọ̀ bàbá Mohbad ni, and when Bukky Jesse tó wọ́n bẹ̀rẹ̀ sí ní drag bàbá Mohbad, that was when Baba Mohbad and Miwa ran to Yèyé Kudi kí Yèyé Kudi wá debunk Bukky Jesse fún àwọn. The day that Baba Mohbad supposed to show on Yèyé Kudi's show, tí Gurexi yìí náà lọ sọ fún Baba Mohbad pé kó má wá sórí show Yèyé Kudi o. After all night báyìí, Yèyé Kudi sùn lọ́wọ́, gbogbo wa fi ń plan gbà tó sọ pé wọ́n kówó jẹ. They beg Yèyé Kudi to come and debunk Bukky Jesse. So àti ní plan wípé Yèyé Kudi máa jáde ní 11 a.m. Nigerian time. So èmi dẹ̀ lọ, èmi dẹ̀ sùn lọ́wọ́ because my own time it was already late. I mean, òru làwa wà lọ́dọ̀ mi, early morning mo wà, because throughout the whole evening èmi ń sùn lọ́wọ́ ni. I mean, mi ì sùn, mo fi bá wọn sọ̀rọ̀ ni. So now, early momo, 7 a.m. Nigerian time, Mr. Gorexi, Mr. Miwa àti Ryan Whisper wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti bá Yèyé Kudi sọ̀rọ̀, but I was not involved because I was sleeping at that time. Very close time, Yèyé Kudi parí, àpè Yèyé Kudi máa ń ṣe show, that was ó bọ́ sí jọ Saturday. Yèyé Kudi máa ń ṣe show tó máa ta aṣọ and all stuff.
Tap ẹ bá pa tap ẹ jọ ẹ bá.
Immediately after aṣọ yẹn, according to plan, Yèyé Kudi started show Justice for Mohbad, that Baba Mohbad was coming to our show. It was Gorexi that now called us. Máa sọ fáwọn èèyàn wípé before you see things that happen on the show, there are some things that happen behind the scene. Many people don't know what happened behind the scene. They only judge things that happen in the surface, what they can see on the social media. But there's a lot of things that happen behind that people don't really know. So Guresi called us and he said, ah, he said, Baba Mohbad, o, òun ò fi pé Baba Mohbad á fẹ́ jáde pé kíní kankan, òun fẹ́ kí Baba Mohbad wá sórí show, because thinking that if Baba Mohbad comes to Yeye Kudi's show to debunk Yeye Kudi, Bukky Jesse, á bayé Mr. Miwa àti Baba Mohbad jẹ́. And I said, but we already talk about this, but we want to finalize this thing on the show. When I said, well, wọ́n ló máa fún ara ẹ fẹnu sọ fún Yeye Kudi that Baba Mohbad is no longer coming. That was when Gurexi called Yeye Kudi that day, saying that Baba Mohbad ní mental problem or something like that. Pull it jáde. That was exactly what happened behind the show. So Mr. Bukky Jesse is the one that is controlling Mr. Miwa, and Gurexi is the one feeding Bukky Jesse information. The information of nígbà tí recording Wùmí jáde tó sọ pé Baba Mohbad màá fẹ́ pa yín, ẹ fẹ́ jẹ́ kí Liam kó kú bí ẹ ṣe pa Mohbad yẹn. Bukky Jesse used to place one woman ó pè ní antenna ti Baba Mohbad, tí Baba Mohbad, if you want to go to the toilet, the woman will follow Baba Mohbad to the toilet, all because she want to be the one to break every news. She want to be the one to be the first to say things. That was the main reason why Group UK started abusing me, because I told her that why did she drop that recording?
So she abuses you. She abused you too.
Ah, ṣebí màá ti comrade Mose ló kọ́kọ́ ń bú before abusing any other person on Justice for Mohbad. I told the reason that people do not know the reason. You can ask Arifa himself now. Ask Arifa to come and tell you the reason.
That is why Bukky Jesse supported Westo over spending matter. I tell people that people don't know about the politics that's been played behind the closed door. There was a reason why Bukky Jesse tó gba gbogbo fight yẹn lọ́wọ́ Westo and she take over, all because there was an issue on ground, because Bukky Jesse parọ́ mọ́ Comrade Mose, and I debunk Bukky Jesse and I carry Comrade Mose to Yeye Kudi. So because of Yeye Kudi debunk Bukky Jesse, that is, I'm giving you the foundational fight between Yeye Kudi and Bukky Jesse. Òun leléyìí before Westo issue. Kò pé 3 weeks tí Yeye Kudi debunk Bukky Jesse, and Yeye Kudi debunk Bukky Jesse respectfully. The whole thing ó wà lórí social media ń bẹ̀yẹn, ó wà lórí Facebook. Respectfully. That whoever came to tell you about Comrade Mose, that is not the truth about it. You need to get your facts right before you ló ṣe bẹ̀rẹ̀ sí ó bẹ̀rẹ̀ sí ní gbé picture of Comrade sókè wípé o lè ní fraudster ní Comrade Mose. And that was it. And about Barrister Odumosu, máa sọ àwọn kankan that before we talk about the way forward, we need to settle some issues, because if we don't settle some issues, there is then going to be no way forward. In December, tí mò ń jáde ní December, I waited this long thinking that I can deliver Baba Mohbad from the hands of Bukky Jesse. That is what made me to be with Baba Mohbad, holding on to him. I was fighting Mr. Miwa. I was fighting Baba Mohbad, and at the same time fighting Bukky Jesse behind the closed door. That's why you always see Bukky Jesse calling me, tó máa wá fún mi, tó máa wá fún mi, because she know that I'm actually fighting her. But in December, Baba Mohbad ṣe nǹkan kan tó mú àwọn kankan, ó ti ṣe àwọn kankan tí mo ti ń rí. Number one, the first thing that he did was that ó ti ṣe àwọn kankan tẹ́lẹ̀ o, but the major thing tó jẹ́ tó struck the camel's back was when we have the access to speak with Blessing, the daughter of Baba Mohbad. I go get ọ̀rẹ́ Baba Mohbad àti pastor, professor Baba Mohbad to the theological school tí Baba Mohbad lọ. Àdẹ̀ni pé kọ́ bá wa bá Baba Mohbad sọ̀rọ̀ because he is really doing so many things that is really wrong. Àdẹ̀ni pé bàbá o, ọmọ yín bínú sí yín o, ẹ ṣé a lè mediate between you and ọmọ yín, because àwọn information kan wà lọ́wọ́ Blessing. Tẹ bá bá Blessing sọ̀rọ̀, tẹ bá settle so that your daughter will give you some of this information. Don't you forget that Blessing was there nígbà tó lọ exhume body Mohbad. Olórí ẹbí, they called Blessing and the former PA of Baba Mohbad, that bàbá tó ga kan báyìí tó máa ń dánrin, I mean tó máa ń ṣe tó máa ń tìtì wọn ẹ̀. It was Blessing and that guy that was there. In fact, Blessing took pictures of Mohbad. And they did video as they were exhuming Mohbad.
Hello?
In January last year, I was asking Baba and Mr. Miwa that, did you have all these pictures? Any? And if you want to get these pictures, you can always get these pictures from Blessing. There are some information to Blessing ní, but because of pé ẹ bá Blessing sọ̀rọ̀ látìgbà tí Mohbad ti lọ. How do you want justice for Mohbad? You are fighting almost all your kids. Ẹ̀ ń bá ìyàwó yín jà, ẹ̀ ń bá àwọn ọmọ yín jà. So how do you want to get justice for Mohbad when àwọn ọmọ tó yẹ kẹ́kẹ́ bá sọ̀rọ̀, ẹ̀ bá wọn sọ̀rọ̀? Baba, Mr. Lati, Baba Mohbad gbé pè, ó ṣépè o. Baba Mohbad ó ṣe èpè, èpè ni Baba Mohbad fi rẹ́ wa jábọ́ kò lórí aago. He cursed ẹni tó bá ní pé òun parí ìjà láàrin òun àtọmọ òun báyìí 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 ní kò ṣẹlẹ̀, ajá kúrò lórí aago ni. We are only trying to help. But èpè ni Baba Mohbad ṣẹ́ fún wa now. Èpè ńlá. And he said he's a pastor. These are the things that I didn't want to say this no on social media. Come out and pé because if I come out to say it that time, some people will not believe us. Until the real issue of Baba start showing out to the public here.
You see the reason why I said if Joseph Aloba see justice, he cannot recognize it.
And people who are coming after him. I've seen this thing long ago that this man, if he sees justice, Continue, the bossman, sorry.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ kó stop ẹ.
So now, ọ̀rẹ́ wọn, the day tí mo wọ lọ sọ́dọ̀ Àrífà, tí mo lọ sọ̀rọ̀, ọ̀rẹ́ wọn tí mo sọ̀rọ̀ ń pẹ̀ yìí, òun náà wá sórí platform Àrífà. Wọn náà pé máa wá sọ́dọ̀ yín náà, mi ìmọ̀ bóyá wà lórí bíbá yìí náà tó máa bíbá yìí. Àwọn náà wá sọ̀rọ̀. Do you know Baba Mohbad náà wá test ẹni yẹn? Ó ní, "Ah, nǹkan tó ń ṣe fún mi yìí, kíní kan kíní kan kíní kan." I was not laughing. The man now sent me to God, look at what Baba Mohbad is sending to you. All what we are saying the truth because bó ṣe ká wa lára sí la ṣe lórí justice for Mohbad. 2.5, I mean 1.5 years la fi ń wá justice for Mohbad. Are you really truly looking for justice for Mohbad? Why are you taking us back?
Nítorí ẹ̀ náà ṣe, that is the reason why they are attacking people who want to talk about Baba Mohbad. They don't want you to say anything concerning. They don't want the secret to be open to public. You can see the way they are attacking people.
Now, mi tí wàá sọ̀rọ̀ ẹ wá tún sọ̀rọ̀ nípa owó. Now, about the money, ẹ sọ fún bàbá Mohbad tó bá mọ̀ pé ó ṣọ̀ fún wọn lẹ́nu yìí, kó print statement of account yẹn, kó print ẹ̀ jáde. Ask him how much is in your account today, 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 today.
₦24,000.
Yọ ẹ sọ fún bàbá kó gbé jáde. And if you want to know the real what really happened, tell Baba to print his statement of account of his even Wema Bank account. And in fact, we there I need the Wema Bank account, the Access account, because gbogbo tí gbogbo owó ń lọ wọlé lọ, you will see it through the Access account. So when I came to your platform the other day, some people said I was lying. And I said, well, I'm not going to say nothing because if I've come out earlier too, they will have said I was also lying. But
Last week that you came here, Bossman, you said
not on your platform, or not on your platform. Some people from
No. I want to ask you something. You said something last time you came here. You said real justice will start very soon.
Oh yes. Ẹ ká sọ̀rọ̀ lórí mọ́tò tó wà nílẹ̀ yìí. Yes, this real justice will start very soon. Yeah, and I'm also saying that we are going to get justice. Mo ṣe sọ pé késekése ni wọ́n sì rí, kàsàkàsà sì ń bọ̀. Mo tún tún sọ, kàsàkàsà yẹn ó sì ń bọ̀.
Bossman.
Mr. Andy.
Wọ́n ní kó sọ díẹ̀ kó dánu dúró, mummy ẹ ti ń pè ẹ́.
Mr. Joseph, if you are up here, o,
Bossman, nǹkan tẹ́ ń sọ fún wa nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé gbogbo eléyìí ta tún sì rí yìí,
àní kàsàkàsà sì ń bọ̀.
gbogbo eléyìí ta sì rí yìí, Késekése sì ni kàsàkàsà sì ń bọ̀.
Now, I was saying something last time I came here. Mo sọ fáwọn èèyàn wípé ẹ má crucify Barrister Odumosu. Sherry, Lagata ti saw some part of it. Ẹ kí n wá, ẹ kí n smoothen it a little bit. People thought I was defending Odumosu. Èmi sọ wípé ẹ̀yin ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pé ogun ti wà lábẹ́lẹ̀. Ẹ̀ mọ reason why Yeye Kudi is fighting Gurexi. Ẹ̀ mọ reason why Yeye Kudi is fighting Mr. Miwa. All of you are only seeing what you are seeing in the face. Tàbá ní pé kí bàbá Mohbad lọ báyìí, Gurexi lọ́wọ́ máa fa Miwa náà, á máa fà sẹ́yìn. Do you know that there was a particular time around January, February, March that Mr. Miwa gave almost all the power to Gurexi? Gurexi was one controlling everything.
Mommy, mommy.
Hold on. Ma?
Ẹ pause, ẹ pause, ẹ pause, ẹ mute.
All right.
So Gurexi was the one controlling almost everything. Many people do not know. A sọ nípa press conference ó yẹ ká ṣe, ó yẹ ká ti ṣe press conference yẹn ní December 2023.
Bossman. Bossman.
Yes, sir.
That Mr. Joseph call is at the comment section at the moment.
Please, yes. Mr. Joseph, ẹ jọ̀ọ́ ẹ wá sókè.
Well, they asked you to play the voice note was sent to you.
Oh, I should play it. Ah, tá bá ní kí n play, màá play ẹ o. Màá play ẹ. Just give me a sec.
Hello. Ẹ tẹ̀ já ṣe round ká lè tètè.
Because máa ń sọ fún mo máa fẹ́ play kinní yẹn, but ẹ fún mi ní time.
O ní láti.
So now, when the whole thing of Odumosu was coming up, I was telling people that many of you, you are judging anything. Say, Sherry, tẹ́ bá ní kí n máa debunk Bukky Jesse. Pastor Joseph, mo ti fẹ́ play àwọn kinní tẹ kinní yẹn. All right. Tí bá ní kí n máa debunk Bukky Jesse, I swear to God, gbogbo recording Bukky Jesse, mo máa debunk it from A to Z. But I don't have the time to be doing all that. Bukky Jesse á gòkè wá, á máa pa irọ́, A máa parọ́, màá dẹ̀ máa sọ fún Mr. Miwa, ṣé kan tí Bukky ṣe ń sọ yẹn, ṣé òótọ́ ni? Is it 30 million ní ẹ fẹ́ fi gba SAN ni? But people believe whatever Bukky Jesse says. Èyí ní ìtòṣe ṣó lè ní ó tún parọ́. Bukky Jesse is aware of how money is entering the Access account. Ó fẹ́nà rẹ̀ báyìí gan sọ.
Hello. Hello.
Ẹ jọ̀ọ́, bá wa sọ fún bossman pé kó pè gbó ẹ bá ń gbé ẹgbẹ́ mi kúrò ní kínní.
All right.
So mo máa play recording yẹn, Pastor Joseph, mo ń try àti connect ẹ̀ mọ́.
Bossman, ẹ dúró, ẹ dúró, torí mi ò ní pẹ́ kò mí tí mo wà yìí. Ẹ Kálẹ̀ gbogbo lé.
All right, sir.
Ṣé rí, a lè máa sọ so many things tá à ń ṣe underground ní online. Òun ní ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọ pé, "Ah, irọ́ náà ń pa, irọ́ náà ń pa." Àwọn people yìí wá bá mi ní during last year December, and mo find way láti get one of our lecturer tó jẹ́ ọ̀rẹ́ bàbá ní seminary, and nǹkan tí bàbá sọ fún mi nípa ẹni yẹn gẹ́lẹ́ náà ni lecturer yẹn sọ fún mi, because man yẹn mentor tèmi ni, and gbogbo nǹkan tó kọ́ wa, ó ń ṣe ayé tèmi láǹfààní gan. So ló jẹ́ kí n close mọ́ wọn dáadáa. Kí ni nǹkan tí mo fẹ́ fààyàn ni pé we try everything to the extent ní ìjẹta àbáná tí mo gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ní láti ti wà force láti send voice note sí lecturer wa pé, "Ọ̀gá, ibi tá a fi yín sí àbáyín bẹ̀ náà, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀." And his respond, bossman á play ẹ̀ fún yín, ẹ lè mọ̀ pé what we are saying about baba spiritual life is not lie. Baba ti há until tí Ọlọ́run bá tó yọ wọ́n. And a lot of mistake ni bàbá ti ṣe, which I'm not ready to say it out, but
Èmi máa sọ, èmi dẹ̀ ti ń sọ bẹ́ẹ̀ mi, Pastor Joseph, ẹ̀yin ò bá lè sọ because mo pé bàbá tí wàá ń bá yín pé ẹ ló ń kà àwọn ní síta, Pastor Joseph.
Bossman, hold on.
Èmi máa sọ.
Bossman, hold on, hold on.
Bossman, èmi sì máa ń sọ fún wọn pé ó sì ní flaw lọ́dọ̀ public.
Ọ̀rọ̀ ta ẹ Hold on. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa pa. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ní kí n má gbọ́, òun ló ń ṣẹlẹ̀, ló ń làṣírí yín tú síwájú mi báyìí báyìí. Gbogbo ọ̀rọ̀ ta bá ní kí bàbá má gbọ́, bàbá ló máa parí ẹ̀. Èmi ní ọ̀dọ́ mi, olórí ẹbí lẹ máa kó wá last last. Ẹ tí mọ mẹ̀mẹ̀, ẹ máa mọ mẹ́mẹ́mẹ́. Ẹ kárígò, ń gbọ́, ń gbádùn.
So Mr. Lati, ṣe rí, àfi ká pray gidi fún bàbá kó lè bọ́, because ẹ̀hẹ̀n tẹ́mi ń wò yìí kò ń ṣojú lásán, and I'm 100% sure pé Múyìwá is an anti-justice, is from anti-justice camp. Tó bá lè fi Ògún búra pé lẹ́nìí sí ọjọ́ 7 kí ilẹ̀ mú un jẹ, tó bá ṣe pé justice for Mohbad lòun ń ṣiṣẹ́ fún, màá sọ fún Ọlọ́run kó mú mi sọ́dọ̀.
Ta ni ẹ? Ta lẹ ń sọ́n pa yẹn?
Ìyẹn Múyìwá.
Ẹ̀ẹ́.
Tí Múyìwá bá lè sọ pé justice for Mohbad lòun ń wá, tó dẹ̀ fi Ògún búra, kó tẹ̀ má fi Ògún búra, kó fi Ọlọ́run búra pé tó bá jẹ́ lóòótọ́ o, justice for Mohbad lòun ń wá o, ìyọnu 10 tí Ọlọ́run fi bá Fáráò àti Íjíbítì jà, kọ́lọ́run dá sílé òun, màá sọ fún Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó máa mú mi lọ, because I'm 100% sure of what I'm saying. A lot of iṣẹ́ làwọn èèyàn ń ṣe underground, but many people keeping condemning, condemning, condemning. Bàbá ti fuck up, wọ́n ti mess up, wọ́n ti mess up, wọ́n mess up gan. And adẹ̀ mo dẹ̀ máa ń sọ fún wọn many times, don't let public money enter into your hand.
Bí mess up wo? Bí mess up wo lẹ? Bí mess up wo? Mess up lórí kíni? Ṣé mess up lórí justice yìí ni àbí?
Lórí justice number one, wọ́n mess up. Lórí owó, wọ́n mess up. Wọ́n mess up. I can't say more than that. He's my man. He mess up, he mess up.
Tọ,
That's my thank you.
Pastor Joseph.
Keep power tapping, everybody.
Ìjọ tí a fẹ́ get
Keep power tapping.
Oya. Ẹ wo bí, I only have like 30 minutes.
Yeah.
Jẹ́ play the voice note.
Mo máa play ẹ̀. But Pastor Joseph, ìjọ tí a fẹ́ get mo sọ kan sìn yín, mi ò bẹ́yẹ wà mí báyìí. Mo ti máa sọ ní about two or three platforms. Ìpè ìgbà tá a fẹ́ parí ìjà láàrin bàbá àti Blessing. Ṣebí ẹ̀yin àti lecturer tẹ́ ẹ̀ ń sọ yìí nípa ẹ̀ ń sìn la fẹ́ fi mediate láàrin bàbá àti Blessing nígbà yẹn tí bàbá Mohbad gbé pè sílẹ̀ níjọ́sí.
Yes, 100%, 100.
All right, ẹ kí n play recording tẹ́ni kí n.
Ẹ play the pastor yẹn so
Ẹ ọ̀ya.
Bẹ́ẹ̀.
that everybody á lè mọ̀.
All right, ẹ ṣé gan, Mr. Joseph.
Olúwa máa ṣagbára dọ̀tun, àwọn arí yín bá iṣẹ́ ìránṣẹ́ ń kọ́. Ọlọ́run ò ní bà iṣẹ́ ìránṣẹ́ àti ìpè yín jẹ́. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ìpè yín máa tẹ̀síwájú, yóò sì máa fọhùn nínú agbára níbi ààyè ńlá lórúkọ Jésù. Ẹ bá wa bá bàbá sọ̀rọ̀. Bàbá ò ṣe dáadáa, bàbá ò ṣe dáadáa rárá. Gbogbo nǹkan tí bàbá gba owó fún lọ́wọ́ àwọn public, bàbá ò ṣe kankan ń bẹ. Irọ́ ni bàbá ń pa káàkiri. Àṣírí ọ̀rọ̀ yẹn ti tú jáde ń sìn ẹ́n. Gbogbo autopsy tó yẹ kí bàbá sanwó fún, bàbá ò sanwó fáwọn tó ṣe autopsy. Ìṣekúṣe làwọn yẹn lọ ṣe wá. Gbogbo ọ̀rọ̀ yẹn ló ń fa wàhálà ní online sìn ẹ́n, débi pé bàbá ń ṣe record bú àwọn tó ń jà fún ọmọ wọn. Gbogbo àwọn nǹkan tí mò ń gbọ́ látànà kò dùn mọ́ mi inú rárá, kò dùn mọ́ mi inú. Ìṣe ló ń ba inú ọ̀tá mi jẹ́, ó ń ba inú ọ̀tá mi jẹ́ gan. I'm not happy, I'm not happy. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá bàbá sọ, ẹ bá wa pè wọ́n ṣàkíyèsí. Wọ́n ti ń ba ìrìn àjò yìí jẹ́, wọ́n ti ń bàjẹ́. Àwọn èèyàn dẹ̀ support wọn tinútinú, tọkàntọkàn. Tí ẹ bá lè bá wa bá wọn sọ̀rọ̀, tán bá lè yí padà, inú wa máa dùn. Ẹ daddy, ẹ ṣé. Ọlọ́run ò ní bá yọ yín jẹ́, Ọlọ́run ò ní dá ilé àti ọ̀nà yín rú. Àwọn ọmọ tí yín náà ò ní rí kú òjijì he. Ọlọ́run á máa ṣààbò lórí yín, lórí àwọn ọmọ, lórí aya. Ọ̀nà yín ò dẹ̀ ní dí. Tó bá tó àsìkò tẹ́ máa máa jẹun àwọn ọmọ yín, ikú àìtọ́jọ́ ò ní dẹ́mi wọn légbodò, ikú àìtọ́jọ́ ò dẹ̀ ní dẹ́mi ẹ̀yin náà légbodò. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ ṣé sà.
Hello, my brother. Ẹ ṣé, Olúwa pọ́n ilé o. Èmi náà gbìyànjú, mo pè wọ́n. Wọ́n dẹ̀ lọ́wọ́ máa wá rí mi kájọ sọ̀rọ̀. Gbogbo gba effort mi lórí wọn, wọ́n kàn ń postpone ni. Màá wá, màá wá, mo dẹ̀ sọ àwọn nǹkan kan lójú wọn. Let's go for the reality. Ẹ orúkọ ṣe pàtàkì ju ohun gbogbo lọ. Wọ́n kò promise mi gbẹ̀ tí màá tẹ́ tún ti pè mí sìn. Màá gbìyànjú, màá tún pè wọ́n. Màá lè bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé, God bless you, sir.
That is it.
Bàbá yìí try o.
What happened this year o? The one of Blessing around October last year. Àbí Pastor Joseph, last year kọ́ ni ẹ̀mí. But èpè tí bàbá ṣẹ́, mo dákò lórí aago fún bàbá mi.
Last year ni, last year ni, last year ni.
Láti last year. So gbogbo kíní tó gbé fún again Odumosu, mo sọ fáwọn èèyàn ní gbogbo time gbà yẹn, but àwọn èèyàn fi pé bóyá mò ń parọ́, mò ń side Odumosu ni. I am one of the critics of Odumosu. Èmi Bossman yìí ni. But àwọn ọmọ ọba ṣe ń play àwọn games.
Bossman, Bossman.
Bukky Jesse fẹ́ máa control Odumosu. Yes, sir.
Can you play the boss voice note again, the first one, please?
The first one. Àwọn ló ń sọ̀rọ̀, Pastor Joseph ló ń sọ̀rọ̀ ń bẹ̀.
Yeah, I know, I know.
All right.
I want to listen to it again, please.
God bless you. Hello daddy, ẹ kú iṣẹ́ Olúwa sà. Olúwa máa ṣagbára dọ̀tun, àwọn arí yín bá iṣẹ́ ìránṣẹ́ ń kọ́. Ọlọ́run ò ní bà iṣẹ́ ìránṣẹ́ àti ìpè yín jẹ́. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ìpè yín máa tẹ̀síwájú, yóò sì máa fọhùn nínú agbára níbi ààyè ńlá lórúkọ Jésù. Bàbá, bí mo ṣe bẹ̀ yín tó pé kẹ́ ẹ bá wa bá bàbá sọ̀rọ̀, ẹ bá wa bá bàbá sọ̀rọ̀. Bàbá ò ṣe dáadáa, bàbá ò ṣe dáadáa rárá. Gbogbo nǹkan tí bàbá gba owó fún lọ́wọ́ àwọn public, bàbá ò ṣe kankan ń bẹ. Irọ́ ni bàbá ń pa káàkiri. Àṣírí ọ̀rọ̀ yẹn ti tú jáde ń sìn ẹ́n. Gbogbo autopsy tó yẹ kí bàbá sanwó fún, bàbá ò sanwó fáwọn tó ṣe autopsy. Ìṣekúṣe làwọn yẹn lọ ṣe wá.
Gbogbo ọ̀rọ̀ yẹn ló ń fa wàhálà ní online sìn ẹ́, débi pé bàbá ń ṣe record bú àwọn tó ń jà fún ọmọ wọn. Gbogbo àwọn nǹkan tí mò ń gbọ́ látànà kò dùn mọ́ mi inú rárá, kò dùn mọ́ mi inú. Ìṣe ló ń ba inú ọ̀tá mi jẹ́, ó ń ba inú ọ̀tá mi jẹ́ gan. I'm not happy, I'm not happy. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá bàbá sọ, ẹ bá wa pè wọ́n ṣàkíyèsí. Wọ́n ti ń ba ìrìn àjò yìí jẹ́, wọ́n ti ń bàjẹ́. Àwọn èèyàn dẹ̀ support wọn tinútinú, tọkàntọkàn. Tí ẹ bá lè bá wa bá wọn sọ̀rọ̀, tán bá lè yí padà, inú wa máa dùn. Ẹ daddy, ẹ ṣé. Ọlọ́run ò ní ba ayọ̀ yín jẹ́, Ọlọ́run ò ní da ilé àti ọ̀nà yín rú. Àwọn ọmọ tí yín náà ò ní rí kú òjijì he. Ọlọ́run á máa ṣààbò lórí yín, lórí àwọn ọmọ, lórí aya. Ọ̀nà yín ò dẹ̀ ní dí. Tó bá tó àsìkò tẹ́ ẹ máa máa jẹun àwọn ọmọ yín, ikú àìtọ́jọ́ ò ní dẹ́mi wọn légbodò, ikú àìtọ́jọ́ ò dẹ̀ ní dẹ́mi ẹ̀yin náà légbodò. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ ṣé sir. God bless you, sir.
All right, Olórí. So is that okay now?
Hello, my brother. Ẹ ṣé, Olúwa pọ́n ilé o.
Is that okay? So Can continue, okay.
Continue. Respond.
Hello, my brother. Ẹ ṣé, Olúwa pọ́n ilé o. Èmi náà gbìyànjú, mo pè wọ́n. Wọ́n dẹ̀ lọ́wọ́ máa wá rí mi kájọ sọ̀rọ̀. Gbogbo gba effort mi lórí wọn, wọ́n kàn ń postpone ni. Màá wá, màá wá, mo dẹ̀ sọ àwọn nǹkan kan lójú wọn. Let's go for the reality. Ẹ orúkọ ṣe pàtàkì ju ohun gbogbo lọ. Wọ́n kò promise mi gbẹ̀ tí màá tẹ́ tún ti pè mí sìn. Màá gbìyànjú, màá tún pè wọ́n. Màá lè bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé, God bless you, sir.
Ẹ bá pátá.
That's it. Now, can I
Bossman, báwo ni máa yẹn ṣe jẹ́ sí bàbá máa tó bọ́lẹ̀ yìí? Báwo náà ṣe jẹ́ sí bàbá?
Ọ̀rẹ́ bàbá ni, he's also a pastor.
Okay, he's a pastor as well.
Yes.
So he's a friend to baba, very close friend.
Close friend bàbá ni. Wọ́n jà lórí ọ̀rọ̀ bí game tí bàbá Mohbad ń play yìí. Wọ́n play. Ìgbà tí àwọn náà fẹ́ sọ̀rọ̀ ni, wọ́n ò fẹ́ sọ̀rọ̀ tán. Because bàbá Mohbad test wọn lórí show tí wọ́n lọ, ọ̀làpọ̀ lọ sórí platform Àrífà ni. Ó sọ àwọn ọkọ̀ jáde ní ọ̀dọ̀ Àrífà àti lọ́dọ̀ Sister Tenny Omologo. Bàbá Mohbad pè wọ́n. Wọ́n àgọ́ wọ́n là bast wọn and all stuff like that. So he's still feeling a little bit like, well, he's my friend, he's my friend. But he also wants justice for Mohbad. He also wants justice for Mohbad. He was one who helped us láti lọ sí pastor to record tí mo play yìí was the it's a missionary school tí Baba Mohbad lọ tó sọ wọ́n di pastor. Lecture Baba Mohbad, I'm a professor Baba Mohbad ní is it missionary school àbí was again? I've forgotten the name of this thing. School tí Baba Mohbad lọ tó fi the pastor. Òun ni man tí mo rí tí mo play record.
Tí bàbá Mohbad, tí ìyá Mohbad sọ pé òun lòún rán bàbá Mohbad ní school.
Bẹ́ẹ̀ ni, òun ni, òun leléyìí, òun ni mo play ẹ̀ fún un pé kọ́ bá bàbá Mohbad sọ̀rọ̀. 'Cause bàbá Mohbad yìí wẹ́ wọ́ as in wọ́n tijú wọn díẹ̀. Yeah, seminary school. Thank you for that. Seminary school. So it is really crazy. It was really, really crazy. Last year, I can but I was like, if I should have come out to say this, people were not going to believe me. They will believe that I'm actually lying against this man. And when it happens in December, a lot of people will mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní December. Now, Bukky Jesse sọ̀rọ̀ kan sí pé òun náà sọ̀rọ̀ kan pé bóyá kọ́ lọ òun fẹ́ ṣépè kọ́ lọ gbé Ayélála wá, and I was saying that kọ́ bá mi gbómi Ayélála fún àwọn sọ pé òun fẹ́ máa ṣépè tó ń bá wá justice. She was the one that messed up justice for Mohbad. Bukky Jesse ló mess up justice for Mohbad. Gbogbo àwọn tó fẹ́ help out, gbogbo wọn ló ti bú tán.
Olórí burúkú ara ẹ̀ dẹ̀ ń put blame láwọn lòmíì orí fó ó dàbí
She is the one that messed up justice for Mohbad.
Ó dàbí òwúrú butu.
Baba Mohbad sọ fún mi ní December.
Aláyé bàjẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ mi.
Baba Mohbad. Do you know why I stopped talking to Baba Mohbad in December? Baba, mo sọ fún Baba Mohbad yìí pé many people do not understand what actually happening behind the closed door.
Tóbi gbogbo ọ̀rọ̀ tẹ́ ní kí n má gbọ́, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ wájú mi yìí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbé sá, tẹ́ sọ pé igi ewédú, igi ewédú, orí yìí ti bàjẹ́. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, ẹlẹ́yà ikọ́ ló ń ṣẹlẹ̀ wájú mi yìí.
Ẹ jẹ́ kí n ṣàlàyé how Odumosu must go bó ṣe ṣẹ̀ wá. Let me break everything. There has been politics underground right from last year January, February, nígbà tí Bukky Jesse ó fẹ́ pé òun ló fẹ́ gbé lọ́ọ̀yà wá.
Máa fojú hàn máa bó lórí kan nìyí.
Òun ló fẹ́ gbé lọ́ọ̀yà wá, and Because of pé Baba Mohbad sọ fún the reason why Bukky Jesse tó fi bú Baba Mohbad, tó sọ, tó parọ́ fún wọn wípé wọ́n lọ jí owó nínú, wọ́n ti jí gbogbo owó Muyiwa àti Baba Mohbad kówó jẹ o, all because Baba Mohbad told her páwọn ò ṣe mọ́, táwọn ò bá ṣe mọ́, àti antenna o àti everything. Baba Mohbad sọ pé òun ò bá ṣe mọ́ ló ṣe wá fún Baba Mohbad as at that time. All right, and then she got them back again. Ó kó Baba Mohbad sí abẹ́. Bukky Jesse tried to be controlling Odumosu. Odumosu said, "You are a freaking dropout. You cannot be controlling a lawyer, a barrister on what to do. You want to impose your own self on barrister." Wọ́n ti jọ ní sùúrùtù yẹn long time ago. Since April last year, no, since March last year, Barrister Odumosu àti Gurexi wọn ò bára wọn sọ̀rọ̀ mọ́ láti March last year. Why? Barrister Odumosu said Gurexi, because it was one of the three people that brought the two people, I told you that two people that brought Odumosu.
Hold on, chairman, ṣe lè wá sókè kẹ́ wá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú group tẹ dissolve?
Ẹ tún máa gbé àti chairman o, àti country queen o, àti Mr. Andy o. Ẹ ní láti gbé wọn wá sókè.
Sorry, Onílé and Debbie T, please ẹ check the comment section.
Bọ́lá tí ṣé mo lè sọ̀rọ̀ kí kí n lè bọ́lẹ̀ fún wọn.
Àwọn ewúrẹ́ kan wà ńbẹ̀.
Ó yá, sọ̀rọ̀.
Ó ní nǹkan tí mo fẹ́ ó ní nǹkan tí mo fẹ́ bí bossman.
Màá block gbogbo yín mo ti sọ fún yín pé kẹ́ ṣọ́ra ní comment section yẹn o, comment section. Ẹ má complain máa block yín o.
Ẹ kúrò lẹ́wọ́ everybody.
Country queen, Black Velvet, Lagata,
Àwọn ewúrẹ́ wà ńbẹ̀, ẹ block, ẹ mute wọn. Ẹ má block wọn. Ẹ má block, ẹ mute.
gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú group ńgbà yẹn.
Bossman.
So many people ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ back then.
Ó dà pọ́ sì sọ̀rọ̀.
Now, Odumosu block Odumosu lé Gurexi from attending the meeting with the lawyers because Mr.
Ẹ mú ní ṣòwò àbí ẹ wà ní.
Gurexi has the opportunity to sit with the lawyers. That is when Gurexi always go to different platforms. Any meeting tó bá ti gbọ́ táwọn lawyer bá ti ń ṣe meeting, gbogbo information tó bá ti gbọ́ ń bẹ̀, a máa lọ sórí àwọn platforms, a lọ máa sọ, a lọ máa sọ. Àwọn lawyer just sọ pé
Bossman, can you give me a minute, please?
All right, go ahead, please.
Because I would like to go to the comment section so they can have people who you want them to bring up. So what I want to say is that with all that we have said and has been happening in the last 18 months, I know you are not defending Odumosu directly, but are you trying to cut him a slack from all that's happened in this situation so far? And my questions are, my reasons are, why I'm asking that question is that Odumosu didn't deliver the DNA. Did he ask on the instruction of the family to negotiate the DNA in that matter? That may be okay, the location won't be disclosed, the results won't be disclosed to the public. Did he act on the instruction of the family? Also, autopsy. Did he also act on the instruction of the family for this autopsy to be messed up in this manner by introducing the pathologist to them, by telling Baba Mohbad not to find out what is in the results? Or is it a lie against him that Odumosu told them not to disclose the result of the autopsy? Meanwhile, a certain lady on this TikTok had told us what the result was for the past 3 months, that she heard it from Odumosu. But is it a lie on Odumosu now that the family, that he told the family, excuse me, that Baba Mohbad should not disclose what is in there except when he gets to the coroner inquest? Because I see like, okay, you are the second person coming here this evening to say, oh, it is not Odumosu's fault.
Yeah, hey, hey, sorry, please, Uncle, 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 hold on, hold on, hold on.
It's not. Wait, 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 Yanni, Yanni, I beg, I beg, I beg, just wait.
You can't say no. Don't quote what you said. I never said that Odumosu told me what the result is. You want to go get that tape from you, Yekudi's platform and Lagata's platform.
Please let me answer that.
Get that.
Let me answer that. Let me answer that.
Uncle Lorebi, I'm so sorry. I'm so sorry I had to come up with that.
Please, Anne, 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 let me answer that, please. Let me answer that, please. Let me answer that, please. Now, there are some questions. There's a question that she answered that I don't answer, but I will give you what I know. All right. And I guess if Black Velvet, if you are up here, you are in the structure group. If a chairman or country queen is up here, you can also bring them up. They will tell you what they know. If you're in the structure group, you will see what actually happened right there. So I will tell you what I know about Mr. Muyiwa and the role of the barrister. Number one, I'm not cutting the barrister Odumosu some slack. I know, no, I am not for Barrister Odumosu. He knows that I am not for Barrister Odumosu, but I'm only giving you There are some things that Barrister, I do not agree with Barrister Odumosu. The fact that he is based abroad and the whole case is in Nigeria. All right. And there are some things that I think I'm not cool with whatever he did. But if you want to blame Odumosu, blame him 30% and blame Mr. Famuyiwa, Baba Mohbad 70%. In that 70%, you put Bukky Jesse too there. Because I will tell you what I know. And Anne is here. You will debunk me if I'm lying. And Mr. Andy is here. They will debunk me if I'm lying. I believe that Chairman is here and Koshi Queen is also on the comment section. They will come up here to tell you what they know. I'm telling you the truth. That time, it was because of if we come out to tell you something, you will tell us that we were lying. That's why we decided to keep quiet. Even at the time that I was tired talking, so some of you are even saying that I was lying to you people. And I said, well, truth is constant. You will see for yourself. Not too long, all this things started happening. I am aware that there were some times that Odumosu will write a lot of petition. Sherry, ẹ tí fẹ́ gbọ́rọ̀ ni o. Mo ń sọ, mo máa sọ nǹkan tí mo sọ lọ́dọ̀ olórí ẹbí. I don't know which platform mo ti sọ. No, lọ́dọ̀ Arífá. Mo ní, if you want us, tẹ́ bá fẹ́ kí ọ̀rọ̀ yìí kó ní ìyanjú, a máa bẹ̀rẹ̀ láti orí KH Radio. If you want us to really talk and want this matter to really go as in to move this more than days, we have to start from QH Radio, which I have told Alaji, Alaji, why are you covering for Baba? Why were you covering for Baba? Since May last year, I have been fighting, talking to Alaji. Baba is not saying the truth. It's about money, money, money. In January, February, after Bukky Jesse said Baba took over Jeton, the money was about 3.3 million in their account back then. When Baba Mohbad was going to Berekete, the QH Radio gave Baba Mohbad 5.3 million. I stand to be corrected. Is that 5.2 or 5.3 or 5.5? I don't know. It's between, it was 5 point something. You see that? It's not less than 5.2, between 5.2 to 5.5. So Alaji told me about that money before Baba Mohbad was went to Berekete. I went to tell Alaji that there's no even need to even give Baba to keep that money because I think Berekete was going to take over the whole thing. But I was like, I just let it slide. But Alaji went ahead and gave the money to Baba Mohbad. And I told Alaji later on last year, Alaji,
Ẹ bá mi wá chairman, chairman, ẹ máa bọ̀ lókè.
I asked Mr. Famiwa, owó tẹ fún bàbá, account wo lẹ ní bàbá Mohbad fún yín lẹ kówó yẹn sí? Because I'm aware of 2 months, there are two times you gave him money that owó yẹn of ṣe justice for Mohbad. Because when Baba Mohbad went to QH Radio, he went to ask them pé kò sówó legal team. And they gave him money for justice for Mohbad. And one thing I want people to know is that I am aware of how they created the Access account in 2023. The reason was there, yes. But by the time Baba Mohbad lọ sórí òkè, we told Baba Mohbad to come to Lagos, kó wá open account fún wọn. And I've kept telling people that if you don't know the genesis from all these things, then you don't know nothing. The Access account does not belong to Joseph Aloba. It belongs to Justice for Mohbad. Pé ká má lè open GoFundMe lọ́ ṣe lọ open Access account yẹn. Because of pé àwọn everybody ń kówó fún Baba Mohbad sínú Wema Bank account Baba Mohbad. Baba Mohbad, ẹ yẹ kówó sílẹ̀ fún Justice for Mohbad. You be saying there is no money, but they just transfer some money to you into your Wema Bank account. Baba Mohbad, we kept on saying no money, no money. He doesn't want to release money. People are using their own personal money for all these things. Tabani Baba Mohbad like 80, 100,000 sílẹ̀ kó fi ṣe kíní bá wọn. He will tell you no money, but we are aware that they just give you money.
Allah wa.
That was the main reason tó fi sọ fún bàbá pé we need to differentiate between the Wema Bank account is your own personal money, the Access account is for justice for Mohbad.
Ẹ bá power tap. Ẹ bá power tap, power tap and follow the host, please. Power tap, power tap, ẹ jọ̀ọ́.
When they said they have to be first signatory into the Access accounts, I remember these are the things that happen inside the closed door that people don't know. I've said this before because of those that have not tí wọ́n ti gbọ́ rí, but let me just say it again. They said there should be four signatory into the Access account.
They pick those four people, but at the end of the day, but lọ sí bank, wọ́n cut ẹ̀ wá sí two people. And the people asked Mr. Miwa, I also said that Mr. Miwa, they said that you're a family member, you and Baba should be signatory to that account. Although Mr. Miwa tried to yọra wọn kúrò o, pé àwọn ò fẹ́ ṣe, àwọn ò fẹ́ wà into in the financial, àwọn ò fẹ́ wà involved in anything monetary, whatever, whatever. But we told him that because of the post that you are holding, you have to be a signatory with Baba Mohbad. And he agreed. But our greatest surprise, after Bukky Jesse bú bàbá pé wọ́n lọ jí owó tí, and I said that Bukky Jesse has accused you of stealing money. You have to print out the statement of account. Then Mr. Miwa brought the statement of account. That's I discovered pé Mr. Miwa was a signatory into the account. Baba Mohbad still remains the sole signatory into the Access account. So Baba Mohbad nìkan ló ní signatory to that Access account till date. Now, these are the game because Mr. Miwa lied to us too. Oh, wọ́n mọ̀ pé àwọn òfin àwọn wà signatory to the account. He kept quiet about it. Now, back to the what actually happened behind the closed door. I am aware of so many times that Odumosu máa kọ petition sílẹ̀ tí Mr. Miwa tó máa bèèrè lọ́wọ́ lọ́wọ́ Mr. Miwa tó máa ní kò sówó ńlẹ̀, kò sówó, kò sówó, kò sówó, kò sówó. I am not the only one that knows about it, so you can ask Black Velvet. I don't know, maybe if some Mr. Andy is aware of this. You can ask Anne. Anne Asuko is up here. She's aware of all these things. These are the things that is actually happening in the closed door. Mo ṣe ń sọ fáwọn èèyàn wípé don't come for Odumosu like that. There's a lot of politics that is really going on. Kàtà ní pé kọ́ lọ gbé Darosha, kọ́ lọ gbé gbogbo ìyá Mohbad at that time. This man wrote petition. They said that there is no money. That sometimes tọ́ máa ní pé kò sówó, tó pé Mr. Andy yìí ló máa kówó sílẹ̀. That sometimes tọ́ máa ní kò sówó, Mummy One Week ló máa kówó sílẹ̀. Àṣé wọ́n ti gba owó, bàbá Mohbad ti gba owó lọ́wọ́ QH Radio. Even when the matter was taken to wọ́n ti gbé lọ sí Abuja. So tell me, I'm not saying Odumosu is not a part of the problem. I'm not saying I'm not. I'm saying that he has his own problem.
Don't go back. So no, má tún jẹ́ kó gbẹ yan gbẹ.
All right.
Finish this one first so that we can do it like 2 minutes.
All right. So now I am telling you that Odumosu is part of the problem. I'm only giving you some things that there are some things Odumosu will tell them that you do this way. By the time Mr. Miwa tó gbé matter yẹn lọ bá Bukky Jesse, Bukky Jesse máa give order fún Mr. Miwa, àwa gbé padà wá fún Odumosu. Odumosu á sọ pé this is rubbish. Who said this? Amali Bukky Jesse ni. Bukky Jesse á sọ pé bó ṣe ẹ̀kọ́ ṣe ni. Who is Bukky Jesse to be telling Barrister on what to do? So Bukky Jesse and Odumosu wọ́n ṣe gree mọ́ nìyẹn, and Odumosu ó fire Gurexi. Odumosu fired Gurexi. Ever since then, they've been having a setback between Odumosu and Mr. Gurexi. Well, sorry, or agree. Now, let me forward it back to what happened in December. Tó fi sọ pé Odumosu must go. It was ẹ̀gbọ́n Wunmi, what's her name? Karimo, that started the issue between Odumosu must go, Odumosu must go. That was pé Odumosu must go. Bukky Jesse got angry because the first time, this was the first platform tí Karimo fẹ́ wá tó fẹ́ ti sọ̀rọ̀. I don't know, maybe some people attacked her. She went to Mommy Joke, they didn't allow her to talk there. Then Yekudi gave her a platform. Bukky Jesse started getting jealous that why did she go to Yeye Kudi instead of òun ló yẹ kó wá bá. Pé òun platform yìí òun gangan ló yẹ kó ti wá ṣe kìíní yẹn.
Mo mọ̀ pé nǹkan tó lórí burúkú yẹn ń jà fún náà nìyẹn. Everything is about her.
Ó mú Karimo, ó bú Karimo and all stuff like that and all stuff like that.
Everything is about her.
Pàtó tó level kan ṣá, òun àti Karimo ó tún settle. Karimo wẹ̀ sí ó lọ sórí platform ẹ̀, they became friends. Kò pé 2 weeks, tírélà tún gbàrin àwọn méjì kọjá. Àwọn méjì wá bẹ̀rẹ̀ sí ń tákà, ẹ̀bẹ̀ sí ń búra wọn. Á bú Karimo, Karimo á dá padà, ó bẹ̀rẹ̀ sí ń play àwọn fracas games yẹn. So now, Karimo now said òun fẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀. Ọ̀nà Yèyé Kúdí ló ti bẹ̀rẹ̀ o. Yèyé Kúdí, Karimo said òun fẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀. Some people were saying that kó bá bàbá Mohbad sọ̀rọ̀, but Karimo gave an ultimatum that pé for her to be able to talk to Baba, Yèyé Kúdí have to be there because doesn't want Baba Mohbad to have a number.
Yèyé Kudi ló ní nọ́mbà tó fi ń bá, ó ní nọ́mbà tó fi ń bá Yèyé Kudi sọ̀rọ̀. Yèyé Kudi nìkan ló ní nọ́mbà ẹ̀. And what happened was that ó ní òun máa pè Yèyé Kudi, and Yèyé Kudi will use another phone to call Baba Mohbad, and through the phone òun máa fi máa bá Baba Mohbad or the legal team sọ̀rọ̀. But some people did not understand pé àwọn ò fẹ́ kí Yèyé Kudi wà ń bẹ̀ because Bukky Jesse ti place pé Yèyé Kudi ń bá, ó ti parọ́ fáwọn public pé Yèyé Kudi ń bá ọba Ẹlẹ́gùṣí ṣiṣẹ́. These are the things that Bukky Jesse is doing. Ó ń cut off all her enemies so that she will be at the top. Doesn't want no rivalry. She wants to be the one dealing with Baba Mohbad. Ó fẹ́ pé òun nìkan ló máa gbé justice for Mohbad wá. Now, Bukky Jesse àti Karimo bẹ̀rẹ̀ sí ní throw jabs at himself. Karimo keep saying that òun máa bá Baba Mohbad sọ̀rọ̀. Òun sọ pé no, kò ní bá Baba Mohbad sọ̀rọ̀. And one day, Karimo came online. I don't know why Karimo did that. I don't know. Karimo said, "Where you get number Baba Mohbad?" I do not know. Ó pe bàbá. Ó sọ fún bàbá pé ẹ òun máa bá Bàbá Mohbad sọ̀rọ̀, òun fẹ́ bá Bàbá Mohbad wọn drive lọ́wọ́ ń gbà yẹn. So I don't know if she was on live when she was talking to Baba Mohbad, but ọlọ́pàá àwọn èèyàn ń gbọ́. So Bukky Jesse came to update for Karimo, and then he instructed Baba Mohbad that Baba Mohbad ò gbọ́dọ̀ gbé nọ́mbà Karimo. So I guess Barrister Odumosu heard about it. Barrister Odumosu wa put the call through Baba. Baba, girl yìí, a ti ń tọ́ láti bá a sọ̀rọ̀ láti jọjọ́ yìí, àmọ́ information tó ní lọ́wọ́ tó fẹ́ give fún wa. Okay, as a barrister, ẹ pè lady yìí, ẹ bá sọ̀rọ̀ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Tẹ́ bá bá sọ̀rọ̀ báyìí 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 ni kẹ́ bá sọ. Ẹ sọ fún mi pé you are ordinary carpenter, that gbogbo evidence tó fẹ́ fún yín pé ẹ lè ẹ you cannot make use of it, pé kó bá àwọn legal team sọ̀rọ̀. That was what Odumosu told Baba to tell her. All right, so Baba decided to unblock Karimo. So Baba now told, I mean, Karimo now was able to hijack Baba Mohbad. Ṣá Baba Mohbad ṣá bá Karimo sọ̀rọ̀ nìyẹn. So I guess Karimo now came online to get back at Bukky Jesse. Ó wá upload pé ṣé rí o, òun ti bá Baba Mohbad sọ̀rọ̀ o, maybe 15 minutes, maybe 15 minutes and something seconds, òun fi bá Baba Mohbad sọ̀rọ̀. Bí orí Bukky Jesse ṣe spark nìyẹn. Pé ah, girl yìí, ó really so really bá Baba Mohbad sọ̀rọ̀. Bí Bukky Jesse bẹ̀rẹ̀ sí ní ta sí bàbá nìyẹn pé ń gbọ́, ta ló ní kẹ́ gbé call Karimo? All because of personal vendetta lásán lásán.
Self interest.
Personal vendetta lásán lásán.
And self interest, self interest. Àfẹ́mi. She will just everything to be her.
Ó wá ní ta ló ní kó pe nọ́mbà, ta ló ní pé kẹ́ gbé nọ́mbà Karimo, ta ló ní kẹ́ gbé nọ́mbà ẹ̀? Bàbá wa náà, "Ah, ah, Odùmọ̀ṣù ni o, Odùmọ̀ṣù ló pè mí o, báyìí báyìí ló sọ fún mi o, ó sọ ní kí n ṣe báyìí o, Odùmọ̀ṣù ní kẹ́ gbé pé lọ ṣe show fún Odùmọ̀ṣù nìyẹn. These are the things that happen behind the closed door when she started saying Odumosu must go, Odumosu must go. People do not understand the politics in this game. That's what I came out gbàyẹn mo ṣe wá jáde fún Bukky Jesse wípé now alákọ̀ Baba Mohbad. Baba told me pé àṣejù Bukky Jesse ti pọ̀ jù. Mo ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn bàbá. You know that pé àṣejù bèbí yìí ti pọ̀ jù. You don't have the boss to come out and tell people about this thing online. Mo ní nǹkan tẹ́ sọ fún mi yìí, ẹ yá ẹ go live kẹ́ wá sọ fún everybody. Bàbá Mohbad bàrà ó mọ̀ wá sórí live o.
Ó sọ bẹ́ẹ̀ fún bàbá. You said that to Baba.
Ìgbà yẹn ní Bukky Jesse. I told Baba that nǹkan tẹ́ sọ fún mi nípa Bukky Jesse yìí tẹ́ ti máa sọ fún mi tipẹ́tipẹ́ yìí, ó yá ẹ wá, ṣé ẹ fẹ́ bọ́? If you want to come out from this bondage, Bukky Jesse yìí, ẹnu yìí ẹ sọ jáde káwọn èèyàn gbọ́, ẹ máa rí báwọn èèyàn máa gbà yín àbí wọn ò ní defend yín. If you are too scared pé she will come and drag you, she will drag you, òun lẹ́ ń bẹ̀rù, say it. And if you see if people are not going to stand by you. That same thing náà ni Bukky Jesse gùn òkè wá tó ní ẹ má gbé mọ́mí láìtàn yìí wá sókè o, I mean Jokem, ẹni tó rúkọ bẹ́ẹ̀ láti jẹ́ yìí, ó ní bàbá Mohbad. Now let me tell you something. When they want to fire Odumosu, I was the reason why Baba Mohbad was so confused. He was so confused that ó ní pé ó fẹ́ ṣe ọmọ vote ni. Mo ní irú vote wo lè fẹ́ kọ́ máa vote Baba Mohbad? They have blocked the people that are fighting for your case of your son on your platform. Àwọn ará Bukky Jesse ló wà lórí platform yìí náà. Ṣé ẹ mọ̀ pé tó bá ní pé kọ́ vote ni, they will all vote against Odumosu.
Èmi ò ní pé Odumosu is right or wrong, but what is on ground here is a game. And Baba Mohbad is aware of the game. Mr. Miwa is aware of the game. They are all aware of this game.
All right.
I'm also at fault on all these things, though. But the thing is that if I have come out back then to come and talk, none of them will have believed all these things.
I won't believe you either.
Let me just pause right there.
I won't welcome you either. I won't believe you either. So, Andy, that is that. Ẹ jẹ́ let's call it a day, jàre.
Ẹ jẹ́ kásùkò sọ̀rọ̀, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ Bọ́sùmá ẹ̀.
Àsùkò. Ṣé àsùkò ló wà nù AEA ni?
Òun nìyẹn, ẹ jẹ́ kó sọ̀rọ̀ díẹ̀.
Yeah, and nìyẹn, and nìyẹn.
Ah,
So Uncle Lati, I was going to answer that idiot that came up and was saying shite, but let me leave that one because the recordings are there and everybody can hear that. But Uncle Lati, let me use your platform to say stuff. See, Uncle Lati, there's so many things that happen behind the scene. Every time I've come on your platform, go and take note. I don't come out to say shite.
No.
Let me just pass a note of warning. Uncle Lati, let's not, how do you say, let's not open the can of worms. That's in the past. Say they're looking for way forward. But all of you critical wankers, that what do you want to say? That lions or tigers tail you're poking. If you want us to bring out the receipts of your calls and your chats, I will send everything to Uncle Lati so that we can have a good show. And then let's see where justice goes.
Ló bá get started.
To be forewarned is to be forearmed. Be careful. Don't have my name in your mouth. Uncle Lati, what Bossman is saying, what Lagata said, and every other person who has worked behind the scene, as you call, as they say on the ground, there is no lie in it. Do you hear me, Uncle Lati? There is no lie in it. But we're not going to start opening a can of worms. Let's just leave, because you doing that, it's like you're trying to pick scabs of an old wound. You understand? So let's leave that. But if they want it, Uncle Lati, I don't have a problem. I can call you on the phone and send you my WhatsApp chats. It's no brainer. You want Muyiwa's own, I have it. You want Odumosu's own, I have it. Don't play with me.
Tell them, let them know.
We came on justice because we came because we had our passion. Uncle Lati, behind the scene, I have to say, I know I contributed. Is it to the good, the bad and ugly? And is there because I used to speak to them. Muyiwa cannot say on this platform or any platform that I never used to advise. Is it for the DNA, DNA or postmortem or any other thing? I took a back seat, Uncle Lati. You know why? Because they're talking about my daughter and they didn't want to hear the truth. So I just took a back seat. I mind my business. But you coming out to say shite about saying that, oh, and saw the toxicology result that you used to call, are you, Uncle Lati? Oh my God. That they used to call Olori, I said, Olori, God forgive me, the Odumosu, back to back, 12 midnight. Are you fucking mad? To say that Muyiwa did not know about pathology, never used to speak to him. To say that Bukky Jesse did not what? Uncle Lati, let me mute or let me calm down because I'm getting upset.
Bayo Billion knows about the pathology.
Anna, Madam Han.
So let's talk about talking about Bayo Billion. Let them call Uncle Lati Ejo.
Who paid? Who paid?
Ask him.
Who paid?
Ẹ béèrè pé who paid for the transportation of that DHL?
Who paid? The transaction, who paid?
Who paid for the pathologist?
Who paid?
Ask Mr. Miwa who paid for the pathology.
Who paid for pathologists?
Who paid for it?
You people are talking as if Muyiwa sent money cash.
We all know who paid for it.
Who sent the first 10 million? We'll not mention the lady's name, but don't you even know the person that paid that 10 million?
I don't want to mention the name.
Are you mad?
Yeah, the 10 million. Mr.
Are you guys mad?
Miwa was aware of Critical Thinkers knows about everything.
They borrowed that 10 million and they paid back.
Uncle Lati, as I said,
All because of all because their boss is not saying that Odumosu must go. They all kept quiet to throw that man in the. I'm not saying Odumosu is a saint.
Under the bus. They throw that man under the bus.
Yes, yes.
Uncle Lati, the question you even want to, even this pathologist they are saying, how did it come about? Why did they have to go to Europe?
Hold on. Ẹ̀yin comment section.
Ṣé okay, Mr.
Ṣé ká máa lọ ni?
Muyiwa, Mr.
Jẹ́ ti wà okay.
Muyiwa, Mr. Muyiwa, if Uncle Latis, look at it this way, let's use our logic here. Mr. Muyiwa, if you had somebody from the US, right? Or you had your reference, referral, would Odumosu bring the pathologist that he said he knows? Why is the court order that they got from court and what did it state in?
Critical thinkers, all of your critical wankers, come out and say you don't have that copy. Let me flash my WhatsApp right now. Come out and say you don't have the copy of the court order. Let me flash my WhatsApp right now from Kulati to see. Are you guys mad? Now you are calling Anne's name. Uncle Lati, you want to let's talk about the NMS lab. The NMS lab, it was me and Asuko. I used to talk to Uncle Muyiwa. We sat down and did analysis on that NMS lab. Back to back to where it got to.
Guys, can we all calm down, please?
No, please, excuse, calm down there. So as we're saying, we all did that. We used to brainstorm. Even the buyer, I now said, "Okay, come." He also spoke to this, what you call him, Muyiwa. When we're brainstorming before he got to, okay, let them go for protest, all of that. So if Anne saw the result, Muyiwa did not see result. Huh? Who showed Anne results? The pathologist that we used to call Odumosu Uncle Lati, we will call him. We even tried to trick him to get answers for him. He didn't want to tell us who. He didn't want to tell us who.
All right.
Nonsense.
Calm down, one hand. Calm down.
Uncle Lati, I apologize. Sorry.
No, Mr. Lati, Mr.
Calm down.
Balati. Now let me ask you: When Bukky Jesse was actually trying to throw Barrister, let's make use of our brain right now. Since Bukky Jesse has been coming out to throw Barrister under the bus, pé òun ló ná gbogbo owó GoFundMe tán. Please, is Barrister Odumosu a signatory to the GoFundMe?
No.
So how is he now coming to tell the public pé Odumosu ló gbowó lọ?
How is he got access to GoFundMe?
Exactly. On what basis? He has come out to say that gbogbo owó ever since tó ti gbóhùn àti gbogbo owó kíní tóun ṣe o, kò gbogbo owó tóun gbà ò tó 600 to 6 million, five point something, 5.8. And Bukky Jesse said that almost 20 something million kíní kan kíní kan Odumosu ló gbà lọ. Let us show us the account. Báwo ni Odumosu ṣe ní gbogbo account yẹn lọ́wọ́? Now they came out again. Mr. Miwa came out again to do accountability. And I'm telling you the truth that the accountability that he gave is lying. It was lying. And Baba Mohbad was there attesting to whatever Mr. Miwa was saying. How did rent, building fence got to do in the accountability that they did? Báwo ló ṣe ti débẹ̀? And number two, do you know again that when they said that they arrested Damola, when they said they arrested Damola in December, they were told the son to go to the station. Do you know the son charged them extra money for going to that station? That's why I'm asking you. Those of you asking that they should give you the briefing of Odumosu, blah blah. They should also ask them to also give you the briefing of the son. Then you will see a lot of errors there. The son charged them money. Baba Mohbad never say it out to the public. I'm aware the amount that I'm aware of is not the amount that they brought out. Tell them to give you the statement of account of the assets account. They will not.
Hold on. All right. AOA, do you have anything to say? AOA,
Kí lẹ sọ?
Kí ló sọ?
Ẹ jẹ́ kó dọ̀lẹ́ gbọ́.
Kí ló fẹ́ sọ sọ̀rọ̀ náà? Ah, kí n lè máa lọ.
Ẹ jẹ́ kó dọ̀lẹ́, ẹ jẹ́ kó dọ̀lẹ́. Fẹ́ gẹ̀ ẹ jẹ́ kó dọ̀lẹ́.
All right. All right.
Ẹ jọ̀ọ́, Brother Lati.
Ma.
Ẹ jọ̀ọ́. Anne, Bossman, thank you for coming. But please, I want to beg you guys because ọ̀rọ̀ ti wà ń ta o. And please, these are the people that sent your daughter's pictures out. Don't shield anybody right now. You don't need to shield anybody.
Okay, ma'am.
As of this moment, please send it out because voice notes are there outside. So please don't shield them. And I love what you said, that you were part of the good, the ugly, and the bad. I love that you also is taking responsibility for some of the actions. But please don't shield anybody at this point in time. Put those things out. I beg you, my darling sis. I beg you, because people are watching and things are already outside that Buki cannot even deny anymore.
Bukky's time is up.
Ẹ rí i pé ọ̀rọ̀ ti tèmi náà fẹ́ fi divert àwọn èèyàn.
Ah, time ẹ ti wà up. Our time is up.
Time, your time is up, Bukky Jesse.
Bukky, all those games that you're playing, it is done.
Mo dé sí gbogbo yín gbogbo yín lọ́rùn, mo dé sí gbogbo yín lọ́rùn ni o.
Brother, Brother,
Tó bá kọjá ìyá àgbà kòbákòbá lọ́wọ́ mi.
Brother, mo sọ fún yín pé ẹ̀yẹ brother, ẹ̀yẹ calm down.
Ah, ẹ ti jẹ́ ẹ ti jẹ́ kí n lọ mú ó dọ̀jọ̀, ẹ ti jẹ́ kí n lọ mú fracas mi padà. Mo dẹ̀ avoid láti lọ mú un. Anybody tó bá kọjá àyè dọ́dọ̀ mi á gba wọ̀tọ̀wọ̀tọ̀ nínú ẹ̀yin tẹ́ jágbà. Kì í ṣe àwọn speaker kéékèèké, mi ò ráyè àwọn speaker kéékèèké. I don't have time for them. Bẹ́ẹ̀ ẹ̀yin ìyá wọn, ẹ̀yin ìyá wọn, àbórí fẹ́ burú ni.
Àti àtàwọn tó jẹ́ pé COS níyàwó wọn fi gbé wọn wọlé, lọ́ fi wọlé ní family wọn fi wọlé sí UK tán wá ń ba ayé ara wọn jẹ́ lórí social media.
Orí fẹ́ burú ni màá bá yín ṣe fracas ẹ̀mí àgbọ̀n.
Oh my God.
Orí ti burú, ẹ ti ya wèrè, ẹ ti ṣí èrè pàápàá, ẹ lẹ́ bèrè tó bẹ́ẹ̀.
Ó sọ wípé Mommy One with God ló gbé Òdùmọ́sù wá, ẹgbẹ́ mi sórí big screen.
Wo bí ẹ bí I don't want you to rush this story.
Ẹ jọ.
Tomorrow we will continue.
This was when the first time that Mommy One with God ever spoke, the first time of he are talking to Barrister Odumosu.
Hold on, let me put you let me put you in the big screen. Hold on, wait, wait, let me put you in the
This is Mr. Miwa here. Mommy One with God. Yeah, and it was through Westo. This is it right here. March 28th, 2024. The first time that Mommy One with God ever spoke to Odumosu.
Ẹ tẹ́ bá fẹ́ kí n lọ, ẹ fún mi gift, ẹ jẹ́ kí n lọ. No gift, no power tap. Ẹ dẹ̀ fẹ́ kí n lọ, mo dẹ̀ jókòó bí látàárọ̀. Àṣé kò yẹ kẹ́ máa fún wa gift ni.
So this is it here. And I keep saying people that they are saying that we brought Odumosu to this world. I'm keep saying that it is not Mommy One with God. The woman that brought Mr.
Thank you. Oya, thank you for the gift.
Miwa, her name started from Abimbola. That's her first name. Though they don't want her name to be shown because they don't want her husband, because her husband was not aware but she's also into justice for Mohbad. Two women plus Guresi brought Odumosu. And that is it. Or if a gaslighting Mommy Light on and Mommy One with God. Why? That's what they do. They want to eliminate you. They will all come for you to make the whole public to go against you. That's what they do. They want to fractalize you. They will come up with a lot of lies and the fabricated stories to make people to believe them and to
Ah, oh, imagine irọ́ tí Kọfí lọ pa fáwọn èèyàn lórí mi ni tó ní mi wà nú àwọn tó wá rob lọ́fà. I'm among of the people that come to Ọ̀fà to come and rob. Èmi tí mi kú nílùú yìí, ó ní mo wà àwọn, ó pa irọ́ bẹ́ẹ̀ yẹn, mo wà lọ́fà, mo bọ́mọ mi sùn. Àórí yín ti burú, ẹ ti ya wèrè. Ẹ jẹ́ à ṣe fracas jàre. Fracas la máa ṣe throughout this month. Throughout this month, fracas ni. Oh.
Ẹ jọ, ẹ má ẹ̀ka ṣe fracas o, ẹ má ẹ Bukky Jesse fi àtàwọn ọmọ iṣẹ́ ní àwọn dogs ẹ̀, they've used fracas to scatter this justice for Mohbad.
Fracas ni.
The remaining
I mean, because they are doing fracas with me, I'm avoiding them. They thought maybe I'm scared of them.
Ah, sure. They just started doing fracas with you. They've been doing fracas. They've been fracalizing everything now.
I know, I'm saying, don't worry, boss man. I'm specialized in fracas.
Àmọ́
I'm very good in fracas. Don't worry. Don't worry about me. I will defend myself in fracas. Don't worry. I will defend myself in fracas. I will fight for myself to the last breath.
Bukky Jesse tó jẹ́ pé ṣe ló ń bẹ́ lọ́jọ́ Saturday, olórí burúkú tó ń parọ́. Wọ́n bẹ́ẹ̀ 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 ni o.
Ẹ nà wọ́n parọ́, ẹ máa bọ́ta, ẹ máa parọ́ fún àwọn public.
Wọ́n ń parọ́.
Ẹ máa parọ́ fún àwọn public.
Wọ́n tó ń bẹ̀ pé má jáde. Má worry, ó ti ń wọ́ bàbá Mohbad díẹ̀díẹ̀. Ó ti ń three under the bus.
People are saying people are saying that Baba Mohbad does not want to Baba Mohbad pay because people the people around Baba Mohbad, but Baba Mohbad has his mind of his own.
You will continue. Don't worry, you will come out. Ó lè tẹ̀jà yẹn.
He has the opportunity to come out to liberate himself, but he did not want to liberate himself because I went to him and said that please, all lawyers can work together. We can work with the people. The reason why the people of the Paparano seem that they are attacking you, I told him about is it one that woman Adenike, that is it true? They said that Adenike sent you a nude. Why haven't you said something about it? He said it's a lie. So why haven't you come out to debunk Bukky Jesse? He said Bukky Jesse go drag him. So because of Bukky Jesse, you allow people's mind and people's image to be dealt with, and you kept quiet about that.
Image.
And then she talks about and I asked him again, can you bring the whole group together? The Papariano, the people of Papariano, because everywhere Tipinka, Simeji.
And I said, can we work with all the lawyers? Kò pọ̀ jù, three, four lawyers kò pọ̀ jù. Can you let bygone be bygone? So I won't lie to you. Baba Mohbad was ready. I won't lie to you. I was not the only one on the phone, no. Myself, Jay Blinks, and Comrade Mose were on the phone. Ibẹ̀ láti gbọ́ wípé owó GoFundMe ó ti sọnù. That is when the people of the critical thinkers started coming for Comrade Mose and Jay Blinks because we got to know that they've touched money in the GoFundMe. So before we could come out, Bukky ti sáré wá fẹ́ yọ rẹ̀ kúrò ńbẹ̀. And we are saying that, oh, they yọ rẹ̀ kúrò ńbẹ̀. Because Baba Mohbad told us that in that account, 50,000 naira ló kù. That was the first week of December. First week of December. How can you be telling us that 50,000 ló kù nínú Access account? So that's what will actually happen. I don't think Baba Mohbad, because if he really wants to get out of Bukky Jesse's
AOA, AOA, check your WhatsApp, please.
Ok sir. Mo ti rí, mo ti rí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ṣé bàbá mi.
So if he truly wants to get out of the Bukky Jesse's bondage, then he will need to get out and speak out. But for him not to be able to speak out shows that he allowed that all those stupid things to be happening by himself. He knows what's up. He knows what's up.
Thank you. Thank you very much, Bossman. Kí bírí ni o, kí lẹ fẹ́ sọ jàre ìyá mi, ìyá mi ẹrú rẹ̀.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé mo kàn fẹ́ bẹ hand ni kó má keep anything mọ́ right now. Kó má bá wọn keep, don't keep anything. Send it out already. Send it out already. There's no point because gbogbo ẹ̀, gbogbo voice note tó fi ń bẹ̀, gbogbo ẹ̀ ló wà ń ta. Gbogbo àwọn iṣẹ́ ibi, iṣẹ́ òkùnkùn tó ṣe, gbogbo ẹ̀ ló wà ń ta. So kí Bukky má fi pé òun outsmart àwọn èèyàn. Bukky ò outsmart àwọn èèyàn, àwọn èèyàn kàn mọ̀ọ́mọ̀ dúró láti fi lè get the real info. Everybody ṣe dúró, kò ń ṣe pé bóyá ẹ outsmart yẹn, kò ń ṣe pé bóyá ẹ gbọ́n.
Ẹ̀yin comment section, ṣé ẹ̀ ń fọ́ fún wọn ni?
Ẹ gbọ́n. Ẹ gbọ́n rárá, ẹ gbọ́n rárá rárá tọ́ ẹ fi pé ẹ̀yin lẹ gbọ́n, ẹ̀yin lẹ gọ̀ jù. Gbogbo yín àti critical thinkers àti critical jargons, ó lè ní gbogbo yín. Everything will come out definitely. Iye tó tẹnu Access Bank kù, ó máa tó jáde, wọn á tó bá yín fẹ́ síta ń sìn.
Mummy bírì ni o. Mummy bírì ni O.
Sir?
Please, special invitation, special invite látọ̀dọ̀ olórí ẹbí sọ́dọ̀ critical thinkers, 12 o'clock tomorrow UK time. Ẹ máa bọ̀.
Okay, no problem.
So ẹni tó bá ẹ and mo need the two critical thinkers, two tó mọ̀ pé òun sure, àbí bùrọ̀ láti tó mọ̀ pé òun sure, two good critical thinkers. Ó lè jẹ́ ọ̀gá wọn o, ó lè jẹ́ PRO wọn o, kọjọ máa bọ̀. But I would love Bayo Billions to come. Thank you. Till tomorrow.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre, àgbà yìí.
Ló bá get started, ẹ lẹ́ béèrè tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ń fa àwọn ẹ̀ ń jà kiri ni. Wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, justice tá à ń ṣe, kẹ́ ẹ gbójúmọ́ justice yín, ẹ̀ ń ṣe yánmayànmá káàkiri. Ẹ gbọ́kànlé Bukky, Bukky tó yẹ pé ẹrù àyà ó rí tìmùtìmù bíi pillow, bíi Vitafoam, ó dàbí Vitafoam, òun tí òun nìkan kárí mi kárí mi kárí mi ti pọ̀ bóyá ṣe nu fracas yẹn.
Wàá máa gbé wọn débẹ̀. Gbé mi, máa gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó dẹ̀ ń jalè, ó dẹ̀ ń já àwọn èèyàn lólè, ó dẹ̀ ń sọ pé kẹ́ gbé yín débẹ̀. Ìwà tí mú ìwà àti gùrẹ́sì.
Ẹ ó pa.